Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ta ilé tó òun ló mọ iye tí ilé yẹn worth, òun ló mọ everything. Tí kò bá ta ilé tí ò kó wẹ̀ fún Muyideen, ẹ máa ti ọwọ́ òfin bọ̀, ẹ máa ti ọwọ́ lọ́ọ̀yà bọ̀. Ẹ dẹ̀ mú, ẹ dẹ̀ ń pe èèyàn níbẹ̀ nínú fídíò yẹn pé ah, nínú ẹwẹ́, má bínú, èmi ò kàwé, mi dẹ̀ mọ ọ̀rọ̀ kóòtù o. Nínú constitution kinní kan kinní kan, kí ló sọ irú kinní kan? Ẹni tẹ́ ẹ dẹ̀ pèsè ẹgbẹ́ náà dẹ̀ ń sọ wípé òfin dè kinní kan báyìí. Á sùn gini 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 wọnú ọjà olóbùkún, oorun ló lọ sùn. Ṣé orí pọ́n ti tà ẹ̀? Oorun tó wálé ayé ẹ̀ wá sùn. Ẹ̀yin kìíní ẹ̀ ń pa ṣége irọ́. Ṣé nígbà tẹ́yìn bá sọ pé yìí ò mọwọ́ ẹ̀ mọsẹ̀ nínú ẹ̀, ká wá sọ wípé Daddy Hamzat ló bá kọ gbogbo ẹ̀? Torí nígbà tí wọ́n pè é ní police station, ó ní kàn pé Daddy Hamzat. Ṣé ká sọ pé Daddy Hamzat ni wọ́n kọ gbogbo adúrú petition 1, 2, 3, 4, gbogbo ìtẹ́ẹ̀kọ yẹn? Ṣé Daddy Hamzat ni wọ́n kọ? Ṣákàtà wọn ló wà? Ṣé mọ́sálásí Daddy Hamzat ló ń lọ? Báwo lọmọ ṣe lọ kọ adúrú nǹkan tó tó yẹn lábẹ́ yín tẹ́ ẹ̀dẹ̀ mọ̀? Ó fẹ́ lọ kó ọjà, ẹlẹ́ẹ̀ ti gba ṣọ́ọ̀bù fún, ẹ ti gbowó fún. Ó fẹ́ lọ sí padà lọ síbẹ̀, ó fẹ́ lọ kó ọjà, ẹ̀ẹ́dẹ̀ mọ̀. Ẹ má fi nù wá mọ̀ jẹ náà, á mọ̀ jẹ. Á sùn gìnìgìnì wọnú ọjà, bọ́ síbi olóṣèré ẹ. Ó ti balẹ̀ ayé jẹ́ dé ibi tó bàjẹ́ dé. Jẹ́ ń bá ẹ jẹ́ ń pílẹ̀ tán, kò tí ì tán. Ẹ fọ́ nìṣà, ẹ wá lẹ̀ mọ̀ kankan bẹ̀. Ìgbà tá dúró ọmọ tẹ́ ẹ mú kiri arìn gìnìgìnì wọnú òṣì, tẹ́ ó lè pa dúró irọ́ tó tó yẹn pọ́n mímíkì òun, tó tún fi wàláì tàláì wàláì tàláì súnmọ́ bí láì mí mọ̀ kankan nípa ẹ̀, wọ́n mímíkì mi ni, tó tún fi Kùránì búra lójú yín, tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé this one na confirmed truth, no be lie, no be say dem mimic Muyideen that day. Everybody a rí i pé this one òtítọ́ ni. Na mi àsùn gìnìgìnì gìnìgìnì wọnú ọjà, òun ló sọ̀rọ̀. Ó dẹ̀ ń fi wà láìtàláì súnmọ́ bí láìlà sílẹ̀, ó dẹ̀ fi ń búra. Àáfàá fọlọ́run ṣọ́dẹ̀ ń sọ wípé the more tó bá ti fi Ọlọ́run ọba búra, kẹ́ ẹ gbà pé lóòótọ́ ni. Ah, ẹ̀yin èèyàn yìí, I fear who no fear you o. Ẹ wò, mo gbé fún yín. Ṣé nǹkan tọ́lọ́run ọba ní kẹ́ ẹ máa forúkọ òun ṣe rè? Á sùn gìnìgìnì wọnú òṣì, àtàrí gìnìgìnì wọnú ọjà. Ó yá, ọkàn yẹn súnmọ́ bí. Ok, yá, bọ́ síbí. Ẹ ẹ̀ tí ì sọ tán, ẹ jẹ́ ń bá yín dà padà sẹ́yìn. Ó yá.
Wọ́n ń pariwo mi kí pé mo kọ petition.
Ẹ kọ́ o.
Wallahi, yìí kọ petition kankan nípa Àgbàlá Gabriel.
Ṣé lóòótọ́?
Wallahi, yìí kọ petition kankan rí. Yìí dẹ̀lẹ́mì àti kọ petition kankan. Àgbàlá
Ẹ wo, ẹ fún mi ní, ẹ bá ń wá fídíò olóbùkún àsùn gìnìgìnì wọnú ọjà yìí, interview tó ń ṣe ní human rights, tó ń ta banner báyìí, human rights kìíní kan kìíní kan yẹn. Ẹ jọ mi, ẹni tó bá ní kó fowó wà lórí péjì mi bọ̀, mo ti ṣe reaction video sí human rights tí wèrè lọ bí ẹ̀mẹ́ta yẹn. Ẹ jọ ẹ fún mi, ohun máa yìí ló wà bẹ́ẹ̀. Àwọn èèyàn ń parọ́ ṣá.
Wallahi, mo tún fọlọ́ ń búra bí Muyideen bó ṣe lọ human rights lórí ọ̀rọ̀ yìí, wallahi, mi ò mọ̀ sí, mi ò.
Ó dàbí pé tèmi náà bá fẹ́ máa parọ́ ń sìn, má máa kúkú ló wà wàláì tàláì súnmọ́ bí láì, wàláì wàláì, èmi kọ́ ni mo sọ, wàláì wàláì, mo fi títóbi Ọlọ́run ọba ṣe ẹ̀rí, èmi kọ́. Tẹ́yìn tẹ́ ẹ súnmọ́ ànábì, tẹ́ ẹ bá lè mú òkùrọ̀ tó tó yìí, tẹ́ ẹ lè mú, tẹ́ ẹ mú lóye hàn gan báyìí. Àwọn táwa súnmọ́ nǹkan kan kí àbí kí n máa mú tèmi lójú òfurufú báyìí pé ó yá, bọ́ síbí, wàláì tàláì súnmọ́ bí láì, ó yá, èmi ah, ẹ̀yìn mo gbé fún yín o, òṣùbà yín máa re òwe. Ọlọ́run tó ní àjíkì ni òṣùbà rẹ̀ máa re òwe. Àsùnwọ̀ gìnìgìnì wọnú ọjà oṣù. Ẹ̀yin yìí ń parọ́. Muyideen ìbáṣẹ́ lọ́wọ́ yín ni mo wá ní Muyideen ń parọ́. Ó bá lọ. Ọlọ́run tó lẹ̀mí àjígìnì, òṣùbà yín rèé òwe. Ó yá.
Gbẹ́nu sọ̀hún, mò ń bọ̀ lọ́dọ̀ ẹ.
Wọ́n pariwo mi pé mo competition. Wàlọ́ọ̀hì, yìí competition kankan nípa Àgbàlá Gabriel. Wàlọ́ọ̀hì, yìí competition kankan rí ìdẹ́lẹ́mì àti competition kankan.
Ah, mo gbé o.
Àgbàlá Gabriel.
Ah.
Wàlọ́ọ̀hì.
Ah, kí ni ìdẹ́ ìrún mi inú bíi pé this man dey talk as if he no know anything about this petition at all at all. Ha ha, ṣé wọ́n yẹn máa ń fi aláwọ̀ aláwọ̀ ṣé wọ́n yẹn máa ń fi wàláì wàláì tàláì orúkọ Ọlọ́run lẹ́dẹ̀ fi ẹ̀dẹ̀ ń parọ́ níwájú Ọlọ́run báyìí? Jesus, àbí aṣáàmú ogun tẹ́ ẹ fojú máa yìí, God o.
Wàlọ́ọ̀hì, yìí competition kankan nípa Àgbàlá Gabriel.
Ha. Ha.
Wàlọ́ọ̀hì, yìí competition kankan rí.
Mọ́mí Lọ́vẹ̀tì, ẹ jọ̀ọ́, ń bọ̀, ẹ bá mi mo ní fídíò yẹn lórí péjì mi, fídíò human rights yẹn. Mo fẹ́ ohun yẹn ni mo ohun yẹn, ohun ajé, ohun bàbá jígini ni ohun wọn ni. Mò ń bọ̀ náà. Bí kí ni màá kọ náà o? Muyideen human rights àbí kí ló ló burúkú? Muyideen ajígini asùn gìnìgìnì wọnú ọjà, Muyideen interview, ń bọ̀. Ah, Muyideen, ah, Muyideen.
Ọ̀rọ̀ tó ń gbé àwùjọ wà lé àtẹ́yìn sí. So now, kí ló gbé wá sí ọ́fíìsì Focal Point Human Rights?
Ẹ jọ̀ọ́, ṣóhun yẹn ò papọ̀ ni? Kí ló gbé yín wá sí Vocal Point International Human Rights? Olórí burúkú, olórí burúkú human rights ó ní 5 million sọnù àwọn wèrè àbí.
Ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ah.
Ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n sọ náà bí against mi
Olóògùn kan against wá sùn gìnìgìnì.
Social media, ọ̀rọ̀ yẹn ló gbé mi wá sí ọ̀dọ̀ yín.
Ó mi mọ Bluetooth yìí kàn ní ẹ̀tọ́ lọ́hùn.
Lórí ọ̀rọ̀ account number tí Mr. Kehinde tí wọ́n ní wọ́n send sáwọn, pé tí wọ́n ní àwa send sáwọn pé ẹni tó bá ní account number yẹn, ẹni tó bá wọn rí ẹni tó ní account number yẹn, àwọn máa fún ẹni yẹn ní 1 million.
Wọ́n máa fún ẹni yẹn ní 1 million.
Tó bẹ̀rẹ̀ sí ní
Muyideen pa irọ́ to the extent wípé bọ́n bá gbé Kùránì lé lọ́wọ́ lọ́jọ́ yẹn pé ó yá máa sọ. Muyideen pa irọ́ lọ́jọ́ yẹn níwájú wọn wípé Mr. Alhaji man for Mr. Fọlọ́nṣọ́ yẹn, wọ́n dẹ̀ ń sọ wípé àwọn mọ̀ pé ó fẹ́ ọ̀rọ̀ díẹ̀díẹ̀ fẹ́ dàbí rọ́pò, ṣùgbọ́n nígbà tó ti lè pe Ọlọ́run, tó ti sọ pé Ọlọ́run wà láìtì láì súnmọ́ bí láì lè sílẹ̀ wà, àwọn ò gbọ́dọ̀ believe nǹkan míì, ọ̀rọ̀ ẹnìkan nǹkan tó sọ yẹn làwọn gbọ́dọ̀ gbà, which means pé òtítọ́ ní nǹkan tó ń sọ pé wọ́n purọ́ mọ́ òun, pé wọ́n mimic òun. Nígbà tẹ́ ẹ lè gbà wọlé, tẹ́ ẹ lè gbà, kí ló wá tún kùn? Ah, Daddy Arígìní náà sọ pé àwọn ọmọ kọ́kọ́ pa ẹ̀. Mo ń bọ̀ ẹ tí mo sì máa play ẹ̀tàn, mo ń bóra ẹ̀kọ́ ń bá mi. Ẹ jẹ́ ń wo nǹkan tó ń send sí mi. Ha, Muyideen, orí ẹ máa burú o, bí eégún tó ń lé wèrè. Olóògùn kò yà ẹ, kò ní bàjẹ́ fún yín, Bra Fẹ́mi, ẹ ṣé. Ó yá.
A rí ní ọ́fíìsì wa ní àná, ọ̀rọ̀ tó ń gbé àtravel so a lè attend sí.
Báwo máa ṣe mo ní Bluetooth ńlá yẹn bọ̀, mi mọ tí màá ṣe tó yẹ pé á fi pick ohùn síta. Mo ní bọ̀, mi mọ tí mo ṣe máa connect ẹ̀ yẹn. Ẹ bá mi gbọ́ ohùn yẹn dáadáa. Ṣóhùn yẹn ò jọ Daddy ohùn Daddy Ajígini? Ṣóhùn yẹn ò jọ ohùn wọn? Ah.
Kí ló gbé wá sí ọ́fíìsì Focal Point Human Rights Initiative? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ohun gangan lèmi nídìí olóògùn gbogbo ohun tó sọ yẹn àti mọ̀ pé wọ́n ló pa ohun yẹn.
Bẹ́ẹ̀ni.
Orúkọ tó wò jẹ́.
Wọ́n fi ń lọ òun.
Now, ẹgbẹ́ yẹn ẹ ló ti fi pé ó ti fi láì pé òun wà ẹ tí wọ́n ń wá wanted.
Bẹ́ẹ̀ni. Bọ̀dá mi yẹn sá káàkiri báyìí.
Now, a lè ti ẹ àwọn náà lè ti pe nọ́mbà wọn nígbà yẹn lè tí ò lọ àbí?
Bẹ́ẹ̀ni sà.
Now.
Ẹ jọ, ṣóhun yẹn jọ ohun Daddy Ajígi ni àbí kò jọ ohun wọn wáyé? Nígbà tí nǹkan bá ti rá mọ́ yín lọ́wọ́ tán, kí ló dé tẹ̀ ń parọ́, Daddy? Ẹgbẹ́nu sọ́hun járe.
Wọ́n ń pariwo mi kí pé mo competition. Wàláhì, yìí competition kankan nípa Àgbàlá Gabriel.
Jésù.
Wàláhì, yìí competition kankan. Yìí ìdẹ́lẹ́mì àti competition kankan lórí Àgbàlá Gabriel. Wàláhì, mo tún fọlọ́ ń búra bí Muyideen bó ṣe lọ human rights lórí ọ̀rọ̀ yìí. Wàláhì, mi ò mọ̀.
Ẹ̀yin tó jẹ́ pé látòrí TikTok ìjọ tí Alhaji Oríyọmí Hamzat tán ti lọ tú pẹrẹpẹrẹ, tán ti sọ ìtókù lórí TikTok lálẹ́ ọjọ́ yẹn, ọjọ́ yẹn ni ẹ ti ń pètò human rights fún bọ̀bọ̀ yìí. Ọjọ́ yẹn lẹ ti ń pètò ogun fún Àgbàlá fọ́tà ẹ̀. Ọjọ́ yẹn lẹ ti ń pètò bí ọ̀tá Àgbàlá ṣe fẹ́ lu ẹ̀wọ̀n. Ẹ wá lẹ́ẹ̀mọ̀. Ọlọ́run ó gbogbo wa la máa jẹ́wọ́ nǹkan tá a ṣe níwájú adániwáyé. Ẹlẹ́ẹ̀mọ̀, ẹ continue sir. Ẹ mọ̀ ṣé ká ní Daddy Hamzat ló bá yín kọ gbogbo ẹ̀ ni? Ah, eléyìí pọ̀ o.
Mi ò gbọ́ sí i. Tó bá yẹ pé lóòótọ́ ni mi ò mọ̀ sí i, tó yẹ pé ńgbà ò débẹ̀ tán, tó ṣẹlẹ̀ tán, tí gbogbo yín gbọ́ lèmi náà tó gbọ́. Ọlọ́run gbàṣẹ́ mi. Ó sì ṣàlékún àlùbáríkà mi. Tó bá jẹ́ wípé mo lọ́wọ́ sí pé ọ̀yá lọ́bẹ̀ àbí mo competition lórí Àgbàlá Gabriel rí láyé, Ọlọ́run kọsẹ̀ mi. Mi ò competition.
Àwo ò lẹ́yìn lẹ́kọ́ ẹ pọ̀, ẹ̀yin tẹ́ jọ ń ṣiṣẹ́ yìí, ẹ pọ̀, ẹ pọ̀ dáadáa, àmọ̀ pẹ́ pọ̀, àgbájọwọ́ ṣẹlẹ̀ fi ṣe àwo. Èmi ń sèmi ní sọ pé ẹ̀yin lẹ́kọ́, mi ń dẹ̀ sọ pé Daddy Hamzat ló kọ́, ṣùgbọ́n ìgbìmọ̀ gbogbo yín ni ẹ jìjọ plan ẹ̀, nítorí ẹ ní group, ẹ jìjọ plan ẹ̀ ní ìtẹ́ ẹ̀kọ́ lákọ̀ọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin. A dẹ̀ rí tí kan dẹ̀ ń sọ lórí ẹ̀rọ ayélujára pé tó bá kun £1 lọ́wọ́ òun, òun ready láti ná ọ tán sórí case yìí, pé kọ́ta ọ̀tá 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 ẹni ẹlẹ́ni kó bá a lè ṣẹ̀wọ̀n. Ẹni tí ò ṣẹ́ o kò rú ẹ o, ó mọ̀ bóyá ó rí ẹ gan ṣì wà ní ìkáwọ́ ẹ o. Ìgbìmọ̀ ọ̀tẹ̀ ni ẹ jìjọ ṣe ni. Èmi ò lẹ́yìn nìkan lẹ dákọ́ o, mi ń dẹ̀ ní àbáìrò wà lọ́wọ́ yín láti fi kọ́ pé ẹ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ pé Muyideen ṣe yẹn. Ẹ tú dànù bàbá, ẹ mọ 10, ẹ mọ 20. Kí ló ń jẹ́ pé ẹ mọ̀? Ẹ mọ nǹkan kan. Ọmọ wà lákàtà yín, mọ́sálásí yín ló ń wá o. Ẹ ṣé bẹ́ẹ̀ náà ni ẹ Daddy Oríyọmí Hamzat máa pa àwọn ọmọ nǹkan kan ń pa ẹ̀. Ó délẹ̀ tẹ́ wá ń yọsẹ̀ ńkọ̀ọ̀kan, gbogbo yín sọ pé ẹ mọ̀, ẹ mọ̀, ẹ mọ̀ nǹkan kan ń pa ẹ̀, ẹ tí ẹ dé, ẹ tí ẹ sùn mọ́ bẹ̀rì, ẹ mọ̀ kinní kan. Á sùn gini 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 wọnú òṣì, á sùn gini gini wọnú mọ́sálásí wọ ayé ẹ. Wọ́n ti ń já dànù lẹ́yìn ẹ̀. Wọ́n yìí máa dìnnà yẹn kóòtù nìyẹn. Ìgbà tó bá di pé ó yá káwọ́ sí kinní, wọ́n yìí máa à èmi kọ́ ń mi mọ̀ ẹ̀rí o. Wàá gbọ́ kó kọ̀ wá kírun mọ́sálásí wọn ní orí ẹ̀ burú, olóòṣì ọlọ́run gbùngbùn bíi tèmi ń bí. Ó yá.
Kọ́ bọ̀ báyìí lórí Àgbàlá Gabriel, wàláì làásì, mi ò plan láti competition kọ́ bọ̀ lórí Àgbàlá Gabriel. Wàláì làásì, mi ì mọ̀ sí bí Muyideen bó ṣe lọ human rights. Wàláì làásì, mo tún fọlọ́run ọba búra, mi ò mọ̀ sí báwọn ọlọ́pàá ṣe tẹ̀lé Muyideen láti Òṣogbo lọ sí Àgbàlá Gabriel láti lọ kó ọjà ní ṣọ́ọ̀bù Muyideen. Fi Ọlọ́run ọba búra bẹ́ẹ̀. Mo tún fọlọ́run ọba búra.
Ó yá.
Ọ̀nà ibi téèyàn ó forí lé ní Àgbàlá Gabriel di sí mi ò tí ì mọ̀. Wàláhì, mo tún fọlọ́run búra, ibi tí Muyideen ń gbé di sí mi ò tí ì mọ̀.
Ah, ẹ dá padà, ẹ dúró bàbá.
Wo wọ́n kí ni òun disturb mi kò nà ẹni ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ẹ̀yin yìí ń parọ́. Omi irọ́ náà fi ṣẹ̀dá yín. Ọlọ́run bá ń gbọ́. Inú irọ́ lẹ̀ ń gbé, omi irọ́ lẹ̀ ń mu, oúnjẹ irọ́ lẹ̀ ń jẹ láyé. Káì ewé ó yá, ó yá, ó yá, ó yá, ẹ bọ́ síbí. Ẹni ẹ̀yin ò mọ bí tí Muyideen ń gbé. Olóògùn kú bọ́ síbí. Á sùn gìnìgìnì gìnì wọnú òṣì, á sùn gìnìgìnì wọnú mọ́ṣáláṣí. Ó yá, bọ́ síbí, bọ́ sí, bọ́ sí, bọ́ sí. Olóṣì ara ẹ̀. Nígbà tán bí ẹ pé ibo ló ń gbé, olóbùkún ara ẹ̀, oníláìmọ̀ wípé mo ẹ̀yàwó ẹ tí ò tẹ̀lé ẹ láìmọ̀, ó rò bóyá ó máa lọ sunú gádà. Bó ṣe pè ń jọ yẹn nìyẹn o. Olóró bóyá nú gádà ló máa lọ sùn, láì mọ̀ wípé àwọn olólùfẹ́ ti gba ilé fún ẹ. Àáfàá láwọn ò mọ̀ ibi tó ń gbé. Ẹ jọ̀ọ́, ṣé látìgbà tí Muyideen ti kúrò lọ́dọ̀ Àgbàlá, ṣé inú gọ́tà ló ń sùn ni? Tẹ́ ẹ tún ń bí ní woman rights ń bẹ́ẹ̀ pé báwo ló ṣe ẹ̀yin gan dẹ̀ sọ, ẹ sọ fúnra ara yín wípé báwo níbi tí ó ṣe máa compare two bedroom flat sí yàrá kan tó ń gbé, tó máa sọ pé bẹ̀yẹn ló fi òun lọ́kàn balẹ̀. Ẹ̀yin èèyàn yìí ń purọ́ o. Ẹ dẹ̀ máa máa purọ́ mọ́ Ọlọ́run lójúkorojú báyìí. Ẹ máa wà níwájú Ọlọ́run, ẹ dẹ̀ tún máa parọ́ mọ́ lóbukúrẹ́ yín o. Ẹ máa wá purọ́ mọ́ Ọlọ́run lójúkorojú báyìí, tún máa porúkọ ẹ̀. Wàláì tàláì súnmọ́ bìlẹ̀ ẹlẹ̀ sílẹ̀. Asùn gìnìgìnì wọnú orí burúkú wẹnu bẹ́ẹ̀nu ẹlẹ́nu sípòtì wètè wètè bíi pọ̀nmọ́ múrí márùn márùn. Lóbukú ni Muyideen yìí o. Ajígini ni pé àwọn ò mọ nǹkan kan ní ọ̀rọ̀ gbèsè ayé ẹ̀. Wọ́n náwọn ò mọ nǹkan kan bó ṣe ṣe gbèsè ayé ẹ̀, páwọn ò mọ anything. Èmi ò lẹ́yìn lẹ lọ fọwọ́ ara yín kọ o, ṣùgbọ́n gbogbo yín jọ mọ̀ ń pa ẹ̀ ni. Tẹ́ ẹ̀ bá mọ̀ ń pa ẹ̀, ẹ̀ ní máa sọ wípé tí Àgbàlá ò bá ta ilé, tí Àgbàlá ò bá ẹ̀ mọ̀ ń pa ẹ̀. These people pé ká ńlá yóò Jésù, ṣé bí irọ́ ṣe dùn pa leléyìí? Hey! Ah, mo gbé fún yín. Ẹ̀ ń pa fóònù rọ, ẹ̀ ń pa yéye, ẹ̀ ń pa yéye. Nígbà tẹ́ ẹ mọ̀ wípé agbára yín ò ka, ẹ fẹ́ gba ilé Muyideen, ẹ fẹ́ bá tà á, ẹ dẹ̀ mọ̀ wípé ẹ lè ṣe without wípé Àgbàlá ò ní sí ń bẹ̀, ìtòsí ọgbà ẹ̀ ló wà. Ẹni kágbàlá, Àgbàlá ló mọwọ́ tiẹ̀, ló mọ iye tó ká, ló mọ iye tó fi parí ẹ̀. Ẹni kí ó lọ ta ilé yẹn, tí ò bá ṣe ẹ̀ bá fi ọwọ́ òfin sí i. Asùn gìnìgìnìgìnì wọnú mọ́ṣáláṣí, olóbùkún wètè wètè elétè pọ́npọ́n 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 wètè. Orí pọ́n ti ń já lẹ́yìn ẹ̀. Àwọn tó fẹ̀yìntì lélẹ́yìí, wọ́n ti omi ti gbẹ lẹ́yìn ẹja wèrè, wọ́n ti ń já ìdánù. Kí Daddy Agígini sọ pé àwọn ò mọbi tó ń gbé, kò possible. Ẹ ṣe máa lẹ́ẹ̀mọbi tẹ́ tó ń gbé. Èèyàn kan ṣáà ló gbalé fún Muyideen. Ọjọ́ tí Muyideen kúrò lọ́dọ̀ máa yìí, Muyideen ò sùn ta o. Muyideen ò dẹ̀ deny wípé wọ́n gba ilé fún òun o. Ẹ̀pa irọ́ Ọlọ́run, omi irọ́ ni wọ́n fi wẹ̀ yìí. Placenta irọ́ náà wé mọ́ kọ́ọ̀dù ìdodo yín. Irọ́ ń rànù nínú ẹ̀jẹ̀ yín ni. Ẹ mọ bó ṣe ń pa irọ́ mọ́ èèyàn. Ẹ wá ń fi wàláì tàláì, wàláì tàláì, súnmọ́ bí láìlẹ̀ sílẹ̀ wà. Mi mọ nǹkan kan nípa ẹ̀, mi mọ bí tí Muyideen ń gbé. Ẹ wo orú tó tẹ̀ pa ẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kí nǹkan kan ṣe Muyideen o. Muyideen ò ní kú, ò ní rùn. Àjọ máa gbádùn ara wa pẹ́pẹ́pẹ́ lórí ilẹ̀ alààyè yìí ni. Kí nǹkan kan tiẹ̀ kọ́ lọ sí ọ̀tá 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 Muyideen kan wá bí yín pé ẹ̀yin là ń rí pẹ̀lú, ṣé bẹ́ẹ̀ ṣe máa deny yìí? Ẹ máa deny báyìí pé ẹ̀yin kẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí, ẹ mọ ibi tí Muyideen ń gbé. Kò sí kẹ́ ẹ má mọ ibi tó ń gbé. Ẹ yé parọ́ náà.
Ọmọ wà lákàtà yín, ó wá sí mọ́sálásí yín, ṣùgbọ́n tó bá jókòó sí mọ́sálásí yín wájú àwọn ọmọlé kéwú, inú yín máa dùn, àbí? Ẹ̀ẹ́dẹ̀ mọ ibi tó ń gbé. Ah, you dey lie. Ohun yìí, ẹ mọ ohun tó ń jẹ́, ẹ mọ human rights, tóhun yín kọ́ rèé.
Ṣé ẹni yẹn ó sọ pé kó receive ẹni owó kankan?
Olóòbùkún ni ẹnu ìdí.
Bọ̀dá mi yẹn ò receive owó kankan nínú alákàntì.
Orí ẹ burú tí bọ̀dẹ́ ẹ máa fi kú, bọ̀dẹ́ ò lè receive 5 million lákàntì, wọ́gùn ò lè rí. Orí ẹ burú, ó ṣiṣẹ́ 5 million sí wọn lọ́wọ́ ni. Muyideen tó lè pa irọ́ pín kónkónkónkó rọ́bà yìí, ìwọ Muyideen tó lè parọ́ mọ́ ìyá ẹ pé ìyá ẹ wọ́ sì yẹ ẹ lọ gun ọ̀kadà ní ìwẹ́dìí ẹkùn ọ̀la bí wọ́n ṣe lù ẹ́, tó dẹ̀ mọ̀ pé ó lọ ta tẹ́tẹ́, tó dẹ̀ ń pa irọ́. Ẹ wá sọ ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn alálùbáríkà, ẹ̀sìn àlàáfíà, ẹ wá sọ ìfà téèyàn bá rí ìṣesí yín yìí, èèyàn ò ní fẹ́ ṣe ẹ̀sìn yẹn, èèyàn kò ní í wùyàn láti ṣe. Ẹ lè píríṣì fún ẹ̀sìn mùsùlùmí yìí fún yàn kó wọ́ etí èèyàn. Ẹ wá lẹ́mọ̀ kankan pa ẹ̀. Àfáà jígi ni eléyìí pọ̀ o. Ọlọ́run bá ń gbọ́. Ẹ mọ̀ kankan pa kíni? Ẹ mọ̀ kankan pa kíni? Ẹ mọ̀ ibi tí Muyideen ń gbé. Ee, Jésù ọkọ ọjọ́ o, mi ń gbọ́rú ẹ̀ rí.
Wọ́n ń pariwo mi kí pé mo competition. Wàlọ́ọ̀hì, yìí competition kankan nípa Àgbàlá Gabriel. Wàlọ́ọ̀hì, yìí competition kankan rí. Ìlẹ́mìí àti competition kankan.
Ìgbà tẹ́ ẹ̀ lẹ́mìí ẹ̀, tẹ́ ẹ̀ lẹ́mìí nǹkan kan, tẹ́ ẹ̀ lẹ́mìí ẹ̀, tẹ́ ẹ̀ ní kómìdì kómí Àgbàlá ní nǹkan kan, kí ló dé tẹ́ ẹ wá fúngun mọ́ ọ tó tó yìí, tẹ́ ẹ wá múlẹ̀ ayé kòkòkò mọ́ ẹni ẹlẹ́ni lọ́rùn? Bí ò ta lé, bí ò ta kinní kan, wọ́n fìyà jẹ ni. Irú kíni gan oore kí náà ṣe fún un? Ìgbà tẹ́ ẹ̀ mọ̀ pé ẹ ní anything against him, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ fi Àgbàlá ṣe, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ fi mú òun àti mú. Kí ló dé tẹ́ ẹ wá wo kòkó mọ́ màá yẹn lọ́rùn? Ẹ̀yin lẹ bá wa débi tá a dé yìí. Daddy Hamzat ló kọ́kọ́ gbé, ẹ̀yin gbà á. Ń bọ̀, ẹ jẹ́ n wò bóyá mo download ẹ̀. Ẹ̀yin lẹ bá wa débi, ẹ̀yin gbogbo yín lẹ bá wa débi tá a dé yìí. Òun ni ẹ ti sáré ń deny. Ẹ ní nǹkan kan, ẹ ní anything ṣe, ẹ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Ah, ṣé fast fast? Ẹ ti sáré deny nísinsìnyí. Ah, ah, ẹ̀yin ò mọlé ẹ̀, ẹ mọ gbá, ẹ mà wo. Ta lè fẹ́ lọ sọ fún pé ẹ mọlé Muyideen, ẹ mọ ibi tí Muyideen wọlé sí? Nígbà tó lóhun ò sùn inú abẹ́ gádà lọ́jọ́ yẹn, péyàwó òun rò bóyá abẹ́ gádà lòun máa lọ sùn, ẹ bèrè lọ́wọ́ ẹ, ẹ níbo ló sùn? Àbí ẹ níbo ló sùn? Ó ní láì mọ̀ wípé àwọn èèyàn tiẹ̀ ti gba ilé fóun. Ṣé bóun, ṣé bó ló ń kórí ara ẹ̀ ló ń sọ̀rọ̀ bí báyìí? Tẹ́ ṣóun yín tún ti wá sáré yàtọ̀ ni? Ṣé bẹ́yìn ní bí?
Owó tí ẹ̀yin àgbáyé dá fún mi inú àkáǹtì Àgbàlá.
Olórí burúkú, bó ṣe rí wa kẹtẹ lórí bíi ti wèrè.
Ní one kọ́bọ̀ nínú owó yẹn. Mi ò dẹ̀ wá fi ṣèjà, mi ò fi ṣèbínú ọyìn tó wá mú ọ̀rọ̀ yìí tó tún fi wá ń Tó fi wá rúgbó débi wípé ọ̀rọ̀ yìí tó Ó ti pa lọ́pọ̀lọpọ̀ wípé
Àbẹ́yìn kọ́ ni. Àwọn èèyàn ń parọ́ o. Wèrè dákú.
À ń pe ọ̀dà kan ní Mr. Kẹ́hìndé. Mr. Kẹ́hìndé yẹn, followers Àgbàlá Gabriel ni. Òun náà máa ń san donation sí àkáǹtì Àgbàlá Gabriel.
Máa ń san.
Tí Àgbàlá Gabriel bá ti gbé àwọn èèyàn tó níṣòro wá, Nídìí ẹ̀.
Ọlọ́run ló ní kó má kéyìn wa kúrò lọ́dọ̀. Ọlọ́run ṣe tó kó eyín burúkú yẹn, eyín tágbàlá ṣe fẹ́ tó kó kó ń bẹ̀.
So Mr. Kẹ́hìndé yẹn
Àmú ìdí ń parọ́.
Ó ti fẹ́ ṣe visa àti passport Amẹ́ríkà fún mi ńgbà kan. Àgbàlá Gabriel dínà rẹ̀, ó takùn tì, ó ní kò gbọdọ̀ mú mi kúrò ní àkàtà òun, pé tó bá mú mi lọ sí Amẹ́ríkà ń sìn, ta ló fẹ́ máa fọ toilet òun, tó fẹ́ máa fọ ọ́fíìsì òun tó
Ẹ wo ẹni yìí tó ṣe ń pa irọ́, ta ló ń fọ́ kó o tó dọ́dọ̀ ẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ ni ṣe ń pa irọ́, gbogbo irọ́ tẹ́ni yìí pa yìí, àwọn àáfàá yìí dẹ̀ believe everything. Ẹ believe gbogbo ohun tó sọ pátápátá, pé the more tó ti pe Ọlọ́run ọba sí i, definitely Muyideen ò pa irọ́. Ìsìn ló wá di kékeré ìsìnlẹ̀ wá ní ẹ̀mọ̀ kankan pa ẹ̀, ẹ̀mọ̀ kankan pa níbi ilé tí Muyideen ń gbé, ẹ̀mọ̀ kankan nípa ọ̀rọ̀ petition, ẹ̀mọ̀ kankan, ẹ̀ dé ẹ̀ tí ẹ̀ tí ì dé ọ̀nà ilé àgbàlá rí, ẹ̀ tí ẹ̀ tí ì mọbi tí Muyideen gan forí lé, ẹ̀ mọbi tó ń sùn. Ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ bẹ̀rù àtúbọ̀tán. Ó ń yí mọ́ yín lọ́wọ́ àbí? Ó ń yí mọ́ yín lọ́wọ́, aláwòrò gbà fún yín àbí? Gbogbo nǹkan tẹ́ ẹ rò, Ọlọ́run ò jẹ́ kó ṣeé ṣe. Ó ga o, ó lágbára o, ó lágbára o, ó lágbára ilé ayé yìí. Ah, mo bẹ̀rù yín o, ẹ̀yin èèyàn. Ah, èmi tún gbèdì fún yín. Ènìyàn, ah, ènìyàn lèèyàn á máa jẹ́. Ọlọ́run ọba ń gbọ́ ènìyàn. Ah, Daddy kínní, ẹ̀yin ò mọbi tí Muyideen sùn. Kí Muyideen kọ́ tẹ̀ kọ́ lọ tiẹ̀ kọ́ ta ọ̀tá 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 nǹkan kò ní ṣẹ́ o, torí èmi sì fẹ́ máa gbádùn ẹ, àjọ máa gbádùn ara wa dáadáa lórí ìkànnì yìí. Kí nǹkan kan lọ ṣe ọ̀tá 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 ẹ̀ kọ́ wá mú yín pé arígìní ọ̀dọ̀ yín ló wà, tó rọ́dọ̀ yín la rí pó wà, ọ̀dọ̀ yín ló wà, ilẹ̀ ààbò ẹ̀ mà bẹ́ ẹ wá sọ pé wàláì tí láì súnmọ́ bí láì làzílíà wà mí mọ́lí ẹ̀, mi mọ́bi tó ń sùn. Ikọ̀ ọmọ ń wá mọ́sálásí mi ni, bó bá sì ti wọ́ máa sùn lọ́nà, kò gbọ́ wàásù. Ẹ ní nǹkan kan ṣe, ṣùgbọ́n ẹran tó mọ́ ọ̀rọ̀ àgbàlá yẹn, ṣùgbọ́n ẹran tó mọ́ débi wípé ẹ kì í lẹ́yìn, ẹ fún ní àtìlẹ́yìn, ẹ fún backbone lẹ jẹ́ fún, backbone gidi, ẹ amúgbálẹ́gbẹ̀ẹ́ gidi, ẹ̀yin láláfẹ̀yìntì ẹ̀, ẹ̀yin àti Daddy Hamzat. Ẹ wá lẹ́ẹ̀mọ̀ kankan nísìn torí páláwùrò gbà fún yín àbí? Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ kó ṣeé ṣe. Gbogbo nǹkan tẹ́ ẹ bá rò kó ní ṣeé ṣe. Ọlọ́run ọba ń gbọ́, yóò mọ bọ́ ni. Bẹ́ẹ̀ bá ṣe ń dù á máa jábọ̀ ni. Olórí burúkú mo ṣì, ìwọ ló ba ayé jẹ́ tó tó yìí, ó ba ilé ayé jẹ́. Muyideen, ìwọ lè ṣù tádániwáyé jù sí inú ayé tó kàn fi awọ aṣọ èèyàn tó fi bù ẹ́ lára pé ókè o, Muyideen máa bọ̀ o, wàá lọ ṣe ilé ayé o, láì mọ̀ pé èèyàn burúkú nìyẹn, olówó burúkú. Nígbà tí Daddy Hamzat gbá front, ẹ̀yin wá parí iṣẹ́ yín. Wo bó ṣe rí òun ni, wo bó ṣe rí ń bí, wo bó ṣe rí ń bí. Ẹ̀yin gan wàá ti máa mọ̀ lára olóṣì òun ni. Wo bó ṣe wú gbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ bí ẹni tó fẹ́ kó sómi. Ẹ ìwọ ni, wo bí tó bó ṣe rí, wo bó ṣe kùn. Àbí wọ́n kọ́ rè Muyideen? Ẹ jọ torí ọlọ́, ẹ bá mi wò yàtọ̀, abẹ́ẹ̀rí yàtọ̀ ni. Àbójú èmi nìkan ni ẹ gbà mí, ṣebí Muyideen ni.
Olùrànlọ́wọ́ wa, akínyìn o, ẹ ṣé.
Ah, ológun ṣán.
Àánú Ọlọ́run ní fi yín sílẹ̀ ńgbà kọ̀ọ̀kan.
Ó tó bá wo ló ti bẹ̀rẹ̀ ọjà náà?
Ṣebí Muyideen ló mú gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ ń bì báyìí? Ẹ wo bó ṣe ẹ wo ibi tó wà rí. Ṣebí jẹta ṣì ní fídíò eléyà àbánà tó ń circulate kiri, ibi tó ti ń sùn yìí. Ẹ wo Muyideen bí, ẹ wo before, ẹ wo after. Ọlọ́run bá ń gbọ́, ó yẹ ó yẹ.
Gbogbo àwọn tó dá ẹ lóró, tó rán dá ẹ lóró ni o. Ọlọ́run bá gbọ́n dá ẹ lóró ni. Ó yẹ kó o mú gbogbo wọn pátápátá, kó o mú gbogbo wọn, kó o máa ṣẹ́rí mọ́ wọn láyà báyìí pé, ah, ìkàlẹ̀ ṣe fún mi o, ìkàlẹ̀ ṣe fún mi o, oró ńlá náà dá ẹ o, oró ńlá náà dá ẹ o, oró ńlá náà dá ẹ o. Ẹ mọ́ ọmọ tí yín náà ẹ ṣe báyìí, ẹ mọ́ ọmọ títí yín náà ẹ ṣèkà fún kiri. Ìkà náà ṣe fún ẹ, ìkà òun ni wọ́n ṣe fún ẹ, ìkà gidi òun ni wọ́n. Èmi á máa sọ pé káwọn ní jẹ́ ṣe títí ẹ bẹ́ẹ̀.
Wàláhì,
Ohun yìí,
nípa Àgbàlá Gabriel.
Ohun yìí ló wà lóhun wọn da human rights.
Ìdẹ́lẹ́mì àti competition kankan lórí Àgbàlá Gabriel.
Hey. Chai.
Wàláhì, mo tún fọlọ́ ń búra bí Muyideen bó ṣe lọ human rights lórí ọ̀rọ̀ yìí, wàláhì, mi ò mọ̀ sí, mi ò gbọ́ sí.
Ha.
Tó bá yẹ pé lóòótọ́ ni, mi ò mọ̀ sí. Tó yẹ pé ńgbà ò débẹ̀ tán, tó ṣẹlẹ̀ tán, tí gbogbo yín gbọ́, lèmi náà tó gbọ́, Ọlọ́run gbàṣẹ́ mi, ó sì ṣàlékún àlùbáríkà mi. Tó bá jẹ́ wípé mo lọ́wọ́ sí pé ọ̀yá lọ́bẹ̀ àbí mo competition lórí Àgbàlá Gabriel rí láyé, Ọlọ́run kọsẹ̀ mi. Mi ò competition kọ́pọ̀ báyìí lórí Àgbàlá Gabriel.
Èèyàn pa fò.
Wàláì làzim, mi ò plan láti competition kọ́pọ̀ lórí Àgbàlá Gabriel. Wàláì làzim, mi ì mọ̀ sí bí Muyideen bó ṣe lọ human rights. Wàláì làzim, mo tún fọlọ́run ọba búra.
Ó lẹ̀ ní ẹni hard way. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni màámi.
Ọlọ́pàá ṣe tẹ̀lé Muyideen látòṣogbo lọ sí Àgbàlá Gabriel láti lọ kó ọjà ní.
Nígbà tí àwọn ọlọ́pàá tán tẹ̀lé Muyideen on competition sóṣogbo, ẹjọ́ ta ló bá kọ yẹn? Nígbà tí ọlọ́pàá àtò àwọn ọlọ́pàá Òṣogbo tán tún wá bá ìyàwó ẹ̀, tán tún wá kó ẹrù nínú ṣọ́ọ̀bù wọn náà, padà bọ̀ wá kó títílé ègé náà ládùúrú bẹ́ẹ̀ ṣe gba mílíọ̀nù mílíọ̀nù tó kò yọ owó ọjà, ẹ padà lọ kó gbẹ́ ẹ jẹ, ó padà lọ kó èbí ẹ jẹ níbẹ̀. Àwọn ọlọ́pàá Òṣogbo tán wá kó ẹrù ẹjọ́, ṣé Muyideen kan máa déédéé kúrò nílé lọ́dọ̀ bàbá jígini arìgìnì arìgìnì wọjà, á dẹ̀ lọ kọ̀ lọ ọlọ́pàá pé ó yẹ tẹ̀lé mi? Kò sí níṣẹ́ tẹ́ ẹ̀jìjọ ṣe ni. Tí kò bá ní nǹkan kan tó wà láàárín Muyideen àti Daddy Hamzat, Muyideen ò ní fọwọ́ sọ̀yà nígbà tán pè ní police station tó ní à ẹ pé Daddy Hamzat, ẹ bá fẹ́ bá mi sọ anything. It means pé àwọn ní spokesperson ẹ̀ dẹ̀ ni, àwọn ní speaker ẹ̀, àwọn ní agbẹnusọ ẹ̀, àwọn ní gbogbo, àwọn ni wọ́n bá a mú lẹ́gbẹ̀gbẹ̀ bó ṣe máa rìn. Nínú fídíò kan tí mo rí, bẹ́ẹ̀ dẹ̀ ni Daddy Hamzat ni wọ́n ń ṣe ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, àwọn àti mi, àwọn àtàgbàlá, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Nígbà ọ̀rọ̀ yẹn, nígbà tí wàhálà yẹn ń ṣẹlẹ̀, tí wọ́n lọ sí ọ̀dọ̀ máa yẹn, ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ ni mò ń wò báyìí pé ẹ wo ọ̀rẹ́, ẹ wo ọ̀rẹ́, ṣọ̀rẹ́ lélẹ́yìí? Ẹ wo ẹni tó ní bàbá lòun, ṣé bàbá ni ẹ? Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ṣọ̀rẹ́ lélẹ́yìí?
Ọmọ ìlú rẹ̀, ọmọ àwọn ọmọ rẹ̀, ọmọ àwọn ọmọ rẹ̀, ó ní ìdìbò tó gba alágbà.
Ẹ ṣọ̀rẹ́ nìyí, ṣọ̀rẹ́ ní. Tẹ̀ ń fún dìmọ́ ní kọ̀rọ̀ pé ìwọ wàá fẹ́ la wọn engine room àbí wọ́n dé engine room. Ẹ̀yin lẹ ń fi sí i nígbà tí Daddy Hamzat gbé sáyé pass, ẹ̀yin tẹ́wọ́ gbà, ẹ wá bẹ̀rẹ̀ sí ní figi burúkú. Ẹ má flag fóònù ṣe iṣẹ́ tèmi o, ẹ má flag mi, ẹ sára fi mí lẹ̀ jẹ́ ṣe tèmi. Ẹ bá yí tán, kẹ́ ẹ lọ ṣe tiyín, kẹ́ ẹ lọ ṣe. Òmùlé ayé ò bàjẹ́, ó sọ lé ayé dò àwa lọ olóṣì. Ó ti sọ fún yín, ó ti sọ fún yín wípé òun ò ní interest, òun ò ní interest nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Òun ni tí ò bá kí ń ṣe pé èèyàn máa rí ojú tán, á máa wá ìrójú. Kò sẹ́ni tí ò kí ń rí o, kò sẹ́ni tí ò kí ń rí, tó jẹ́ ò kí ń rí kó tó débẹ̀. Muyideen, lọ bí àwọn dádé ajígini àrìgini àrìgini wọjà, lọ bí wọ́n pé kán tiẹ̀ sọ díẹ̀ fún wọn fún ẹ nínú ìrìn àjò ayé wọn. Lọ bí àwọn tó farati àtàwọn tó ti dé top top kìíní yìí, lọ bí wọ́n pé ṣán lè sọ díẹ̀ ibi tí mo gbà kọjá, ní kán sọ ìtàn ibi tán gbà kọjá díẹ̀, tó ò bá ní rí ẹ̀gbin níbẹ̀. Tí.
Wọn bá ní sọ fún ẹ wípé inú ẹ̀gbin lọlá ń gbé, tí ẹ̀gbin kínkìnkín bí ò tiẹ̀ pọ̀ rárá, bó jẹ́ kínkínní, tí ò bá ní dé, tí ò bá ní kàn wọ́n, ṣùgbọ́n pé torí wípé bí wọ́n mọ ibi tó ń lọ, wọ́n ní direction, wọ́n mọ nǹkan tó fẹ́, wọ́n á fara da ẹ̀gbin. Àwọn ẹ̀gbin kọ̀ọ̀kan wà tó jẹ́ pé a máa Ọlọ́run ọba gan máa ń mọ̀ sí, adániwáyé ó máa ń mọ̀ sí fúnra ara ẹ̀, á jẹ́ kí yà nǹkan kan míì kó jẹ́ èèyàn, torí ibi tí ń múni lọ ni. Bó bọ́n ṣe bẹ́ẹ̀ dàrin àjò ayé ẹ̀ nù, bó bọ́n ṣe bẹ́ẹ̀ fọwọ́ dànù, bó bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe yàmàyàmà. Wo bọ́n ṣe bẹ́ẹ̀ ṣe, wo bọ́n ṣe wọ́n gba gbogbo nǹkan tọ́lọ́run ọba fún ẹ láàrin ọdún kan, wọ́n dẹ̀ gbà dànù mọ́ ẹ lọ́wọ́. Wọ́n gba gbogbo ẹ̀ dànù mọ́ ẹ lọ́wọ́ pátápátá. Ó máa ń dùn mí fún ẹ. Opportunity tó kọ̀ rọra rí yẹn, tó kọ̀ rọra rí yẹn, Ọlọ́run ọba ń gbọ́. Muyideen, nǹkan tó kọ̀ rọra rí yẹn tó tẹ̀ lọ́wọ́ ẹ́ under 3 months tí gbogbo ẹ̀ tẹ̀ lọ́wọ́ yẹn láì ní kọ́bọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn, Muyideen, Ọlọ́run ọba ń gbọ́. Sórí inú àwọn ọ̀pọ̀lọpọ̀ tó ń bá ẹ jìjẹ ìjà kínní yìí, ó sì wà nínú prayer point wọn pé Ọlọ́run, bó tiẹ̀ jẹ́ wọn bá bá ìtọ́ ṣe fẹ́mi náà, nǹkan tó gbọ̀n dànù tó jẹ́ tó wà láwọ̀ èṣù láti gbọ̀n dànù dànù yẹn, ó lè má tètè rí mú mọ́. 10 years to come, ó lè má tètè rí mú. Nǹkan tọkọ̀ bẹ́ẹ̀ tọkọ̀ ó rò bóyá kò jọjú torí pé kò sówó ẹ níbẹ̀, torí pé kò sí anything ẹ níbẹ̀, kò sówó ẹ níbẹ̀. Ah, kíní kí náà ṣe fún mi, kò jọ ẹ lójú, kò jẹ́ nǹkan kan lójú ẹ. Kí ló kàn ẹ́ pé ẹ ń pẹ́ ẹ gba nǹkan yín? Ṣùgbọ́n láàrin èmi àti ẹ níbi tó wà yẹn, ó ṣùọ̀ fún mi pé wà á ti máa kábàámọ̀ ẹ. Tó o bá lè sọ fún àwọn tó mú ẹ sọ́dọ̀, tó o fẹ́ kán mọ pains ẹ deep inside you, tó bá kùn wọ nìkan, nígbà tó bá fẹ́ fi oorun lélẹ̀ bá ẹ̀gbẹ́ ẹ lélẹ̀ pé kó o lọ sùn lálẹ́, wàá kọ́kọ́ ronú. Ìrònú á wá, ìgbà míì omijé á jábọ́ lójú ẹ̀, ṣùgbọ́n ẹ̀pa ò bóró mọ́ ni. Ó ní mọ bó o ṣe fẹ́ gbà padà. Ire ò easy. You think say owó easy àti kójọ? Ó rò bóyá easy àti kójọ. Dey there dey play. Ṣé orí nǹkan rẹ kò kì í jẹ́ kéèyàn fẹ́ ṣe òun bó o bá tiraka ẹ́, tó o tiraka, tó o fi agídí, tó o gbìyànjú pé no, eléyìí ò ní bọ́mọ mi lọ́wọ́, I will do it, I must do it, I will succeed, I will. Tó o bá gbìyànjú, tó o tiraka pé no, mo níbi tí mò ń lọ. Ire ò kì í jẹ́ kó kò fẹ́ kán ṣe wọn o. Ah, tó o rá wọn kan máa ń wà nígbà tí ire bá ń bọ̀, àwọn abògo jẹ́, wọ́n fẹ́ dúró tì ẹ́, wọ́n fẹ́ gba ogun nǹkan yẹn dànù lọ́wọ́ ẹ, nítorí pé wọ́n gangan jẹ́ èṣù. O rò bóyá ò ń ṣèkà ẹ́ nínú pò ń ṣèkà yẹn, nínú pò fẹ́ bà tèèyàn kan jẹ́ yẹn, wọ́n lè gba gbogbo oore tí wọ́n gangan náà ní, wọ́n dẹ̀ gbà dànù mọ́ ẹ lọ́wọ́.